Ìgbà ò tán lọ bí òréré, ayé ò tán lọ bí ọ̀pá ìbọn. Ẹni tá a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí, ó lè dọ̀la kó dẹni re. Ẹni tá a mọ̀ gẹ́gẹ́ bí ẹni re, ó lè dọ̀la kó dẹni bí. Èyí gan lọ̀rọ̀ àyípadà ronúpìwàdà arákùnrin kan tó jẹ́ pé kànrànjọ́gbọ́n ni, ajagunta ni, léyìí tó jẹ́ pé oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi kàn án kó tó di pé ó yípadà di ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ẹni tó jẹ́ pé wọ́n fẹ̀sùn kàn pé èèyàn bíi 2,000, 2,000, ló ti gbẹ̀mí lẹ́nu wọn. Ìgbẹ̀mí gbẹ̀mí lẹ́nu wọn ní í ṣe pẹ̀lú àwọn tó jẹ́ alátakò rẹ̀ lójú ogun tó gbẹ̀mí lẹ́nu wọn, àtẹ̀sùn míì tí wọ́n fi kàn án gẹ́gẹ́ bí ẹni tí a máa lo àwọn ènìyàn láti máa fi wọ́n ṣètùtù. Kí wàá lórúkọ arákùnrin ọ̀hún? Ẹ̀yin ní kẹ́ ẹ farabalẹ̀ kí n lè bá a láǹfààní àti já yín tán.
Ta mí lólobó.
Orúkọ arákùnrin ọ̀hún a máa jẹ́ Joshua Milton Blahyi, ẹni tá a bí ní 30 oṣù kẹsàn-án ọdún 1971, ẹni tó jẹ́ ọmọ ìlú Monrovia ní orílẹ̀-èdè Liberia. Ǹjẹ́ wàá mọ̀ pé arákùnrin tá a pè ní Blahyi, ó jẹ́ gbajúgbajà ránṣẹ́ Ọlọ́run lágbègbè Monrovia ní orílẹ̀-èdè Liberia? Bẹ́ẹ̀ ni mo wí o. Bẹ́ẹ̀ sì ni àkọsílẹ̀ àwọn ọ̀tọ̀ oríṣiríṣi fi yé wa pé láti ìgbà tí arákùnrin Blahyi tó ti wà ní ọmọ ọdún 7 ní bàbá rẹ̀ ti mú wọnú ẹgbẹ́ ìmùlẹ̀, ẹgbẹ́ ìmùlẹ̀ tó ní í ṣe pẹ̀lú ká máa fàwọn ọmọ ṣètùtù àyúnlọ àyúnbọ̀. Ǹjẹ́ wàá mọ̀ pé ẹni tó jẹ́ bí àbúrò sí arákùnrin Blahyi ló tako ọ̀rọ̀ ìtàn ọ̀hún pé kò sí ní tó jọ bẹ́ẹ̀, pé bàbá àwọn ò mú arákùnrin Blahyi kò mú wọ ẹgbẹ́ ìmùlẹ̀ ká máa fọmọ ṣètùtù àyúnlọ àyúnbọ̀, pé irọ́ ní bẹ níbi àlọ́. N tó mọ̀ ní pé lóòótọ́ ẹ̀yà arákùnrin Blahyi kò jáde kúrò léèwé, drop out ni. Nígbà ó sì ti di pé kò lọ léèwé mọ́ ló ti di kànrànjọ́gbọ́n káàkiri ìlú Monrovia ní orílẹ̀-èdè Liberia, léyìí tó sì jẹ́ pé òun gan fúnra lára rẹ̀ ó darapọ̀ máwọn ológun, àwọn ológun tí wọ́n ń pè wọ́n ní ULIMO Warlord tó wà ní Monrovia ní orílẹ̀-èdè Liberia. Ǹjẹ́ wàá mọ̀ pé ní sáà àgbà kan tó ti darapọ̀ máwọn ajagunta ọ̀hún lòun náà bá tún ní ẹ̀yà kan nínú ULIMO Warlord, lòun náà bá yà, ló bá lòun náà fẹ́ ní àwọn ọmọ ogun tí wọ́n mọ̀ bẹ́ lábẹ́ òun, lòun náà bá yaṣẹ́ ajagunta. Níbi iṣẹ́ ajagunjà rẹ̀ ló ti ṣàfihàn rẹ̀ pé ogun jíjà tóun fẹ́ máa jà ń tòun, òun ò ní mọ́ wọṣọ o. Làwọn èèyàn bá wò ó pé àbó ló ti wá lè jẹ́. Ǹjẹ́ mọ̀ pé arákùnrin Blahyi ló jẹ́ pé àwọn tó kó rọra ni wọ́n jẹ́ wípé wọ́n ju ọmọ ọdún bíi 9 lọ. Oríṣiríṣi àwọn ọmọ tó sá káàkiri ìlú tó jẹ́ pé wọ́n pọ̀ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, tó jẹ́ pé wọ́n kéré jọjọ, èyí tí ó jọmọ ọdún 9, 7, 8, bí wọ́n ti pawọ́ léra wọn nù. Èyí tó wá ṣe bábánbárì nínú bí wọ́n ti ń jagun wọn ni pé àwọn kì í wọṣọ bó ti wí lẹ́ẹ̀kan o. Nínú kó jẹ́ pé bí wọ́n bá lọ rèé jagun, wọ́n kàn lè wọ bàtà lásán, àbí nígbà wọ́n bá ti wọ bàtà tán kí wọ́n de nǹkan bí okùn, okùn tí wọ́n dè, iṣẹ́ ìṣọ́ra ní í ṣe o. Kì í ṣe pé wọ́n kàn fi ṣe design sára wọn, bíi kó jẹ́ pé tí wọ́n bá rọ́bọ lù wọ́n, pé okùn ọ̀hún yóò máa ṣiṣẹ́ àyẹ̀tà lára wọn. Ǹjẹ́ wàá mọ̀ pé ìṣọwọ́ jagun àwọn ẹmẹ̀wà Blahyi àtòǹgàn fúnra lára rẹ̀ ni wọ́n fún lórúkọ ní èdè wọn, léyìí tí wọ́n pè ní nom de guerre.
Léyìí tó túmọ̀ sí General Butt Naked, léyìí tó túmọ̀ sí ajagunta oníhòòhò. Ǹjẹ́ wàá mọ̀ pé arákùnrin Bly ló jẹ́ pé ìṣesí ẹranko ló fi ń jàjà ogun rẹ̀? Ǹjẹ́ mọ̀ pé arákùnrin Bly, kàkà kó jẹ́ ajagunta nìkan ló bá di tó mú ká máa ṣe fàyàwọ́ oògùn olóró, ló bá di pé a máa ṣe fàyàwọ́ oògùn olóró wá sí orílẹ̀-èdè Liberia, pàápàá jùlọ àwọn tó jẹ́ ẹgbẹ́ ọmọ ogun rẹ̀? Àwọn nǹkan tó le, àwọn oògùn olóró tó le la máa pò mọ́ nǹkan fún wọn, àti pé a máa fi àwọn ọ̀rọ̀ àwòrán, a máa fi hàn wọ́n, àti fíìmù àgbéléwò tó ní í ṣe pẹ̀lú bá a ti ń jagun àti bá a ti ń pànìyàn. Àti pé ó ṣàlàyé yékéyéké pé ẹ̀yin ọmọ mi ò tá a jọ ń jagun, ogun jíjà ká pààyàn bí ipá ń ta lúdò ni, bí ipá ń ṣeré lóye ó jẹ́. Ẹ máa gbọ́ mi, ẹ̀yin ọmọ yìí o, à ń tayò ni, torí bẹ́ẹ̀ bá gbẹ̀mí lẹ́nu ọmọ èèyàn, ẹ̀yin lẹ jẹ. Bẹ́ẹ̀ ni ọ̀hún bá sì gbẹ̀mí lẹ́nu yín, òun ló jẹ. Gbogbo ọ̀rọ̀ àwọn nǹkan ní oríṣiríṣi yìí ló ti fi kọ́ wọn débi pé àwọn gan ti nígboyà, wọ́n ti rí ká pààyàn gẹ́gẹ́ bíi pé èèyàn ń tayò. Bẹ́ẹ̀ ni wọ́n ti rí kú gẹ́gẹ́ bíi pé kò jámọ́ nǹkan kan, wọ́n sì bẹ̀rù. Ǹjẹ́ wàá mọ̀ pé oríṣiríṣi àwọn ìwà àbàjẹ́ ló bá bẹ̀rẹ̀ sí kún ọwọ́ arákùnrin Joshua Milton Blahyi? Hey, ló bá di tí wọ́n tún mú eléyìí náà mọ́. Ohun tí wọ́n mú mọ́ ni pé ká pààyàn, ká bẹ̀rẹ̀ sí máa fèèyàn lánu. Nǹkan yan léyìí tó sì jẹ́ pé àkọsílẹ̀ fi yé àwọn oníwádìí pé èèyàn bíi 2,000 òun ni arákùnrin Blahyi ló ti gbẹ̀mí lẹ́nu rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn abala àtàn kan fi yé wa pé kò sí tó jọ bẹ́ẹ̀, pé kò tó bẹ́ẹ̀, wípé gbogbo ohun tó gbẹ̀mí lẹ́nu wọn ò kò lè tí ì tó bí 1,000. Ǹjẹ́ wàá mọ̀ pé ní gbèdéke oṣù kejì ọdún 1996, ǹjẹ́ mọ̀ pé arákùnrin Blahyi ó wà níbi tó ti ń hùwà láabi rẹ̀? Ǹjẹ́ mọ̀ pé arákùnrin Blahyi ó ṣẹ̀ pa ọmọ ọdún 3 léyìí tó jẹ́ obìnrin, ó ṣẹ̀ gbẹ̀mí lẹ́nu rẹ̀ tán? Níbi ó ti dúbú arábìnrin ọ̀hún, ló bá tún la arábìnrin ọ̀hún. Ṣe é gbàgbé pa sọ wípé wọ́n ti ń ṣe nǹkan tí wọ́n pè ní cannibalism, pé ká máa pààyàn, ká tún máa fi ẹran èèyàn ká máa fi lánu? Bóyá èyí ló fẹ́ ṣe lára ọmọ ọdún 3 tó gbẹ̀mí rẹ̀ lóbìnrin, ló bá la ọmọbìnrin ọ̀hún. Níbi tó ti ń gé ọmọbìnrin ọ̀hún lékìrí lékìrí, ó kàn gbọ́ ohùn kan lẹ́yìn rẹ̀ ni. Lọ́gán tó wẹ̀yìn rẹ̀ lórí pé ọkùnrin kan ló dúró lọ́ọ̀ọ́kán tó ní, "Wò mí arákùnrin, yóò dáa kó o ronú, kó o pìwàdà, kó o lè bá a yè. Tó o bá sì kọ̀ tó o lóò ronú, tó o lóò pìwàdà, ó ṣeé ṣe kẹ́mi bọ́ lẹ́nu rẹ̀." Ǹjẹ́ ẹ mọ̀ pé arákùnrin Blahyi, lẹ́yìn ìgbà tó ti gbọ́rọ̀ tá a wí yìí, ọ̀rọ̀ ọ̀hún gan-an ló yí ọkàn arákùnrin Blahyi, ló yí padà. Àmọ́ ẹ wá gbọ́ ọ, lẹ́yìn ìgbà tó ti yí padà ló bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, ló bẹ̀rẹ̀ sí wàásù káàkiri orílẹ̀-èdè Liberia. Níbẹ̀ ni wọ́n tún ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò pé, ẹlẹ́ẹ̀yí padà, bó o lẹ ti dẹ́ni ìgbàlà? Níbẹ̀ ni arákùnrin Blahyi ló ti fọ́kútó ọ̀rọ̀ mọ́lẹ̀ pé ọkùnrin tó bóun sọ̀rọ̀ ọjọ́ kìíní àná tó pòun ò yí padà, pé kì í ṣọkùnrin lásán, àti pé òun lè fi gbogbo ẹnu sọ pé Jésù Kristi gan ló bóun sọ̀rọ̀ ńjọ́ tá a wí yìí.
Látìgbà náà ni arákùnrin Bly ló ti dòjíṣẹ́ Ọlọ́run tí ń wàásù. Ó dìgbà kan náà.